Mambo vipi? For the very first time Prince Rakeem is touching down Nigeria, his mother's land. Kwa mara ya kwanza mtoto wa Juma Jux na Priscilla anakanyaga ardhi ya Nigeria, ardhi ya mamake mzazi. Shout out to Abiola Lens for these beautiful videos, and let me not forget to remind you that the fit that you see Priscilla and Juma Jux and Prince Rakeem put on were all prepared by Priscilla herself a day before. So I ain't gonna talk too much. I'm gonna let you enjoy the whole video and see how the whole reception was carried on. Na hivi ndivyo ambavyo mapokezi yalikuwa.
Mambo vipi? Hi, Queen. Welcome. I'm fine. Welcome. How was your flight?
It was fine. It was
Oh my God, looks so good. Mr. Ray.
Yes. How are you?
I'm fine. Yes. Everybody I'm waiting for you. They're even tired.
Bóyá dájọ́ sọ báyìí. Ayọ̀ mi ti dé, ayọ̀ mi ti dé.
Hey,
Bóyá nítorí Àjọkẹ́ ẹja sọ pé ẹ̀ka ké. Ibẹ̀.
Ẹ ò ní fojú sunkún ọmọ. Ayọ̀mídé ò ní kú lójú rẹ̀. Ayọ̀mídé ò ní kú lójú rẹ̀. Ayọ̀mídé ò ní kú lójú rẹ̀. Bóyá ó kú Jẹ̀bú nítorí Alice Àdùkẹ́, gbogbo ọmọ Ìjẹ̀bú. Ẹ̀mí ẹkún ọ̀rọ̀, gbogbo ọmọ Ìjẹ̀bú ọlọ́rẹ̀. Ọmọ ògúnró, gbogbo yín pátápátá, Ìjẹ̀bú ọlọ́rẹ̀, ọmọ adúrúmọdé, ọmọ adúrúmọ́sùpẹ̀ tìyẹjẹ, ọmọ ẹlẹ́dìyẹ òkòkò gbà, èyí ní fẹ̀yìn ẹ̀yẹ bí àwọn kẹ̀gbẹ́kẹ̀gbẹ́, ọmọ adìẹ gorí òwúlé, ọkọ̀ lẹ́lẹ́, ara òrokùn, ara ọ̀rẹ́ ti yẹ, ọmọ múṣe ni ọ̀yọ̀yọ̀yọ̀. Àjọkẹ́ ò, ògbọ́mọ wálé òní gbókú ọmọ lọ. Àjọkẹ́ ògbọ́mọ wálé òní gbókú ọkọ lọ. Àjọkẹ́ ògbọ́mọ wálé wọn òní gbókú rẹ padà sí Tanzania. Wọn kàn náà dá ẹ. Alájọkẹ́ ò, àwọn kan náà dá ẹ. Wọ́n sì ń sọ̀rọ̀ bí Elédùmarè. Àwọn kan ló dá ẹ. Àwọn kan ló dá ẹ. Àwọn kan ló dá ẹ. Ilẹ̀ wí o. Àwọn kan ló dá ẹ. Wọ́n sì ń sọ̀rọ̀ bí Elédùmarè. Àwọn kan ló dá ẹ. Àwọn kan ló dá ẹ. Àwọn kan ló dá ẹ. Àjọkẹ́ àjẹ́. Àwọn kan ló dá ẹ. Wọ́n sì ń sọ̀rọ̀ bí Elédùmarè. Àwọn kan ló dá ẹ. Má forí kì wọ́n ṣeré kéńké, ṣùgbọ́n gbogbo tó ní ọpẹ́ ní lọ́dọ̀ àkọ́dá yé. Alice Àdùkẹ́ ló gbé mi wá. Wọ́n ní traditionally ká sọ wípé Yọ̀mídé káàbọ̀ sínú ilé màmá ẹ̀ tó bí lọ́mọ. Wọ́n ní ilẹ̀ yóò ní gbóná mọ́ lára. Afẹ́fẹ́ Nàìjíríà ò ní gbàbọ̀dé lára ẹ̀. Ooru Nàìjíríà ò ní gbàbọ̀dé lára ẹ̀. Òòrùn Nàìjíríà ò ní gbàbọ̀dé lára ẹ̀. Ojúkójú ò ní wọ ọmọ tá ẹ gbé wá. Ẹnukẹ́nu ò ní sọ̀rọ̀ òdì sábì Ayọ̀mídé. Ayọ̀mídé fún yín ni ẹkún ò ní dé fún yín. Ayọ̀ yín ti dé, òfò ní wọlé tọ̀ yín. Abdulrahim, ọlọ́wọ́ wọlé orúkọ tí ń jẹ́ bẹ́ẹ̀. Allah, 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 Allah. Sóní jàláìlú wọlé ìrọ́mì. Ọlá nǹkan márùn-ún tí ò ní di mẹ́rin. Kí ni nǹkan márùn-ún tí ò ní di mẹ́rin? Subuhi, Suri, Asuri, Magrib, Ishai. Kò lè jẹ́ǹjì láyé bọ́lá wọn bá ṣe fẹ́ nìyẹn. Ọlá nǹkan mẹ́rin tí ò ní di mẹ́ta. Ọmọ rẹ ò ní di dìdìrìn. Àní ọmọ rẹ ò ní di dìdìrìn. Orígun mẹ́rin láyé ní. Alájọkẹ́ ọ̀ oníwá ó lẹ́yìn, ó lọ́tún, ó lọ́sì, ikú ò ní gba Ayọ̀mídé sọnù lọ́wọ́ rẹ̀. Nǹkan mẹ́ta tí ò ní di méjì: ìgbà àárọ̀, ìgbà ọ̀sán, ìgbà alẹ́. Ọmọ rẹ̀ á dàárọ̀ rẹ̀, á lọ́sàn ire, á lálẹ́ rẹ̀, àti wá àtọ́kọ́ wa náà ṣẹlẹ̀ jẹ wọn mọ́. Ọlá nǹkan méjì tí ò ní dẹyọ kan, nǹkan méjì tí ò ní dẹyọ kan, akọ abo, òun lè fi wá ṣiṣẹ́ papọ̀ tó fi dayọ̀ mí dé. Òrí ọlọ́run àwọ̀ láǹtí jákọ lára kọ, àwọ̀ láǹtí jákọ lára bo, ikú ò ní gbọmọ sọnù lọ́wọ́ rẹ̀. Ọlọ́run àwọ̀ láǹkan kan tí ò ní di méjì láéláé. Òun ni olórúkọ tí gbogbo wa lè pè ríre, àpèríre Elédùmarè.
Kábíyèsí, paríparí ọlá, ọba tí parí ọlá sínú ọlá fẹ́ni tó lọ́lá. Òjìlógo ṣògo, ọba tí ṣògo fẹ́ni tó lógo nípò rẹ̀. Aláṣẹ ìkáyé, òmìnira ọ̀rọ̀, àgbókọjá ogbó, àtọmọ bí ojú, aríranjùrọ̀ lọ, gbangba ni, ọ̀rọ̀ ni, ajíkanlùkọ̀pá, òbí kan wò kan yẹ, ọba tí yẹ gbogbo kúrò nínú ẹ̀rọ, Ọlọ́run tí yẹ ẹran kúrò nínú ẹ̀rọ, ọba tí yòókù kúrò nínú àlàyé, Ọlọ́run tí yẹ àlàyé kúrò nínú òkú, Ancient of Days, Lily of the Valley, I am that I am, Rock of Ages, òkè tírí mẹ́wòó, ọba tí ń jẹ́ mi ní Allah, Arahman, Arahim, Alimuliku, Alikudus, Asalam, Alimumi, Aliwaimi, Alimutakabir, Alikọ́líkù, Alibariyu, Alimusọ̀wí, Sódìjà láyọ̀ ẹgbẹ́ ọlọ́mọ ọba tó fi. Èèyàn tó bá ní kọ́mọ ọkọ sọnù lọ́wọ́ ẹ̀yìn, Ọlọ́run á fún un lọ́mọ mẹ́fà lẹ́ẹ̀kan ṣoṣo. Akọ́lé méjì fún kú, akọ́lé méjì fọ́rùn, méjì tó kù ní jẹ́ ayé bẹ́ẹ̀ ni òun jẹ́rò ọ̀run. Àjọkẹ́ o, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. Ẹni tí ó mọ̀ gbà tá a dá ọ, kò lè pa kádàrá rẹ̀ dà sáyé ìdá. Ẹni tí ó mọ̀ gbà tá a bí ọ, kò lè sọ pé ọmọ mọ̀ jẹ́ èèyàn. O ti bí eléyìí náà, mo dé, mo wá gbáyé, mo wá jayé, mo wá táyé ṣe, mo wá wúlò fún bàbá, mo wá wúlò fún ìyá, mo wá wúlò fún orílẹ̀-èdè, mo wá wúlò fún ara mi. Gẹ́gẹ́ bí orúkọ tẹ́ṣọ́ àbẹ̀rọ̀kì olórúkọ ńlá fúnra rẹ̀. Ayọ̀mídé, Ayọ̀mídé ò ní bọ́ sọnù lọ́wọ́ rẹ̀. Alice Àdùkẹ́, ìwọ ló mọ̀rọ̀ tó wọ́n lọ́hùn sọ. Àdùkẹ́, ìwọ ló mọ̀rọ̀ tó wọ́n lọ́hùn sọ. Ọlọ́run gbọ́ o, ó sì dá ẹ lóhùn. Ìwọ ló mọ̀rọ̀ tó wọ́n lọ́hùn sọ. Aládùúgbò ẹ̀dá, ìwọ ló mọ̀rọ̀ tó wọ́n lọ́hùn sọ. Ọmọ òkúrọ̀, ìwọ ló mọ̀rọ̀ tó wọ́n lọ́hùn sọ. Mo ní Ọlọ́run gbọ́ o, ó sì dá ẹ lóhùn. Ìwọ ló mọ̀rọ̀ tó wọ́n lọ́hùn sọ. Àrà ńlá ni Rafiu bọ̀ wá dá láyé. Chioma, àwọn girama tá a níbí pọ̀ rẹpẹtẹ. Ẹgbẹ́ mi, ìyá mi, Olúrẹ̀mílẹ́kún, ò ní fojú sunkún ọmọ mọ́, ò ní dààmú lórí ọmọ mọ́. Èyí tó kù ewé ní sòmì, ọmọ ni ó sìn ọ́, ó nà sẹ́lẹ̀ jẹun ọmọ. Olúrẹ̀mílẹ́kún, Rẹ̀mí di méjì lọ́dọ̀ mi, Rẹ̀mí níyà, Rẹ̀mí tún lẹ́gbàá wá. Àdùkẹ́ Adé o, wọ́n ní kí n sọ fún Chioma, wọ́n ní kí n sọ fún Chioma. Rẹ̀mílẹ́kún mọ̀ gbọ́, ìrọ̀rùn ń bẹ lọ́dọ̀ rẹ̀, kí n sọ fún Chioma. Kí n sọ fún Chioma. Wọ́n ní kí n sọ fún Chioma. Ìrọ̀rùn ń bẹ lọ́dọ̀ rẹ̀, kí n sọ fún Chioma. Wọ́n sọ pé kí n sọ fún Chioma. Ìpín ọmọ ń pọ̀ lọ́dọ̀ rẹ̀, kí n sọ fún Chioma. Kí n sọ fún Chioma. Lágbára Ọlọ́run, kí n sọ fún Chioma. Ìpín ọmọ ń bẹ lọ́dọ̀ rẹ̀, kí n sọ fún Chioma. Lóòótọ́, gbogbo olórin nítorí owó la máa fi ń ṣiṣẹ́, àmọ́ bá a bá ń sọ̀rọ̀ lọ́wọ́, bẹ́ẹ̀ mi bá sọ pé aṣọ kìíní kan àfi ká sọ nǹkan ọ̀hún. Chioma, Ọlọ́run á wọlá gbogbo orí tó dẹ́sẹ̀ wọnú lẹ́yìn, wàá rẹ́rìn ayọ̀ nígbà gbogbo. Ohun tó pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún, èyí tó pa ọ́ lẹ́kún á padà pa ọ́ lẹ́rìn. Bóyá kí n sáré kọrin Ìgbò kékeré kan hàn fún. Ọbarụba n'ebe m nọ. Ọbarụba n'ebe m nọ. Amara Chukwu bara ụba n'ebe m nọ. Amara Chukwu bara ụba n'ebe m nọ. Ee, ọmaka ya, ọbarụba n'ebe m nọ. Chioma, ọbarụba n'ebe m nọ. Amara Chukwu bara ụba n'ebe m nọ. Amara Chukwu bara ụba. Amara bara ụba n'ebe m nọ.
Olúrẹ̀mí, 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 Olúrẹ̀mí. Àṣà ìgbọ́mọ tó bá kéré o. Àṣà ìgbọ́mọ tó bá kéré. Àṣà ìgbọ́mọ tó bá kéré o. Àṣà ìgbọ́mọ tó bá kéré. Olúrẹ̀mí kéré. Olúrẹ̀mí kéré. Àṣà òun àgbọ̀dọ̀ kéré. Àṣà òun tó bá kéré. Àṣà ìgbọ́mọ tó bá kéré.
Máa lọ àti àwọn
Juma Jux, Bàbá Òfin, Bàbá Ayọ̀mídé, Bàbá Ayọ̀mídé, Àjọkẹ́ á máa ṣàlàyé gbogbo yòókù fún ọ. Àdúrà péré ni mo fẹ́ ṣe. Gbogbo kọrinkọrin, gbogbo pèdèpèdè, tí ò bá sóhùn kò sí ní tẹ̀dá fẹ́ wí. Without your voice, there is nothing you can sing. And I'm praying today, pẹ̀lú agbára tó wà nínú ohùn tá a fi ń sọ̀rọ̀, God will bless your voice. Your voice will go crack. Your voice will not be ceased. Mo ní mo gbà á ládùúrà, ohun tó mú ní lanu téèyàn ń pẹ̀jẹ̀ tí ò ní rí kankan wí kò ní jẹ́ ìpín rẹ̀. You are in this beautiful family and all the whole Nigeria entirely, they accepted you, they love you, they support you. Lágbára Ọlọ́run ọba, gbogbo tó ń jẹ́ mímí nínú ayé Àjọkẹ́ tí Nàìjíríà fi ń sáré sọ wípé ìwọ ni Ọlọ́run ni, Ọlọ́run ò ní gbà sọnù. Pasuma bá sọ pé ọ̀họ́ àkójẹ, tí Pasuma bá sọ pé ìhín àkójẹ, mo ní kó o bá sọ pé ọ̀họ́ lásán sínú máìkì ayé àgbà. Whatever you sing to people, neither we like it or we don't like it, God will bless it.
Amen.
Torí ìdùnnú ìyàwó ni kọ́kọ́ rẹ̀ wó dùnnú. Àjọkẹ́, mo tọrọ dùnnú fún ọ. Priscilla, orí bó ṣe jọ màmá rẹ̀ bí mumu. Ọmọ ẹni ò ní ṣe ní bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Akọ́lẹ̀kẹ̀ sí ti ọmọ ẹlòmíì. Àjọkẹ́ òmùnúwà dùn. Priscilla òmùnúwà dùn. Gbogbo abiyamọ ní ṣàdúrà fún ọ. Lẹ́yìn ìgbéyàwó rẹ̀, ó mọyé èèyàn tí fìrú rẹ̀ tọrọ fọmọ. Kí n bírú Priscilla ẹyọ ọ̀kan tó bí gbogbo wọn ṣe ń sọ kiri. Wọ́n ní kàkà kí n fẹ́ bẹ̀rù ọ̀bùn. Máa bá wọn bọ́ kan ṣoṣo ọ̀gá. Ọ̀gá ti sọ wọn lójú nílé, ti sọ wọn lójú lóko. Àjọkẹ́ ò dójú tì ìyá rẹ̀, ọmọ ò ní dójú tì ọ́ lákùnlẹ̀ abiyamọ. Àjòkó wà, wàá bá wọn kiri ọjà wá sínú ilé. Kòròkòtò ayé ò nílùú fún ọjọ́. Aráyé ò ní jalè kan pé wọ́n ni. Ọ̀rọ̀ tí pa ọ́ lẹ́ni ọlọ́wọ́ kò ní fi pa ọ́ lẹ́kún láéláé. Mo fẹ́ ká tó máa lọ tọ́lá lẹ́ni tó fẹ́ ṣeré. Wọ́n fẹ́ ṣeré dùnú fún adọ́bá wà níbí náà ní. Bóyá kí n kọ́kọ́ ṣeré ẹsẹ̀ torí tí n bá ṣeré ẹnu tán. Torí yìí náà fi pè mí wá fún bàbá Ayọ̀mídé. Wọ́n ní kó lè ríran wò. Kó lè ríran wò nígbà gbogbo ìjọ ló ń di ojú. Orí ẹsẹ̀ ló ń jẹ́ ẹ̀mí kan. Bóyá bóyá kẹ́ ẹ jẹ́ kí n sọ pé ọ́fíìrì gẹ̀gẹ́ àlọ́jọ́ ọ́fíìrì gẹ̀gẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ lẹ́mi o. Ọlọ́run kì í fẹ́ ṣe eré ayò.
Ọlọ́run kì í fẹ́ ṣeré ayò. Ọlọ́run kì í fẹ́ ṣeré ayò. Ọlọ́run kì í fẹ́ ṣeré ayò.
Ifeoma, you know
Àwọn tó relevant yẹn, you understand? Ibi tó ti gbé wọn ṣe pé tó ti gbé wọn. Ṣé tó ń bọ̀?
What more can I say? What more can I say?